Kúrọ̀lẹ́, ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Àwọn agbébọn ni wọ́n ti ṣe ìkọlù sí ọkọ̀ agbowórin kan tí wọ́n sì ṣekú pa ọlọ́pàá mẹ́ta àti àwọn mẹ́rin míì nílùú Ìbàdàn. Àsárí Dokubo ló sọ̀rọ̀ gba Ọbásanjọ́ lórí ẹ̀sùn wípé ó ṣe àtìlẹ́yìn fún àjọ IPOB, tó sì tún bu ẹnu àtẹ́ lu àwọn aṣáájú ilẹ̀ Yorùbá fún wípé wọ́n ń gbárùkù ti Nnamdi Kanu. Marwan ló ti pe ìpè fún àyẹ̀wò òótọ́ fún gbogbo àwọn fáfitì láti lè pọ́wọ́ àṣìlò oògùn. Bwala Daniel ló ní òun gba ìdúnkòokò ikú ní àárín wákàtí 24 tóun fi èròǹgbà wọn nípa Ọ̀ṣínbàjò àti Tinubu. Nílẹ̀ òkèèrè, àjọ ìṣọ̀kan ilẹ̀ Amẹ́ríkà ló ní ẹkùn àríwá ìwọ̀ oòrùn náà ló nílò owó tó tó bílíọ̀nù 1.1 owó ilẹ̀ òkèèrè gẹ́gẹ́ bí owó ìrànwọ́ tiwọn fún ọ̀rọ̀ ọmọnìyàn lọ́dún 2022. Lábala ìròyìn eré ìdárayá, nínú ààtò ti FIFA, orílẹ̀-èdè Nàìjíríà náà ló ti sún sókè báyìí tó dẹ̀ wà ní ipò kẹta ní ilẹ̀ adúláwọ̀ àti ipò 32 lágbàáyé. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn adigunjalè ni wọ́n ṣe ìkọlù sí ọkọ̀ agbowórin kan eléyìí tá a mọ̀ sí bullion van tó ń gbé owó lọ sí ilé ìfowópamọ́ kan ní Ìdí Àpẹ́ ní apá ìwọ̀ oòrùn àríwá nílùú Ìbàdàn, léyìí tó jẹ́ ti ìjọba ìbílẹ̀ bẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì ṣekú pa ọlọ́pàá mẹ́ta àti àwọn mẹ́rin míì. Bákan náà nìròyìn fi lé ní wípé àwọn adigunjalè yìí ni wọ́n wọ aṣọ àwọn ọlọ́pàá tí wọ́n dẹ̀ ń tọpinpin ọkọ̀ ọ̀hún lọ sí Ìdí Àpẹ́, léyìí tí wọ́n dẹ̀ gbìyànjú láti léwájú ọkọ̀ ọ̀hún ní agbègbè náà. Ẹ ó rántí pé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ ìdigunjalè bẹ́ẹ̀ náà ló ṣẹlẹ̀ ní ọdún 2008 níbi tí ogunlọ́gọ̀ àwọn èèyàn ti jáde láyé. Ẹni tọ́rọ̀ náà ṣojú ló ní àwọn agbébọn ọ̀hún ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sí ọkọ̀ tó tẹ̀lé ọkọ̀ agbowórin náà lójúnà àti ṣáájú ọkọ̀ náà kí wọ́n dẹ̀ gbé owó ọ̀hún lọ. Bákan náà láti wá rí gbọ́ pé iléeṣẹ́ ọlọ́pàá ti gbé ìṣàfilọ́lẹ̀ dídọdẹ àwọn adigunjalè tí wọ́n fẹsẹ̀ fẹ́ ọ̀hún pẹ̀lú ìdánilójú wípé ọwọ́ ó tẹ̀ wọ́n. Àmọ́ gbogbo akitiyan láti gbọ́ ọ̀rọ̀ láti ọ̀nà àwọn ọlọ́pàá náà ló já sí pàbó, bó ti di wípé ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Adéwálé Òsínfẹ̀sọ, ní ò gbé ìpè ẹ̀ tí kò sì dáhùn gbogbo àtẹ̀jíṣẹ́ tí wọ́n fi ránṣẹ́ sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀. Ẹni tó jẹ́ olùdásílẹ̀ àjọ Niger Delta Volunteer Force, Mujahid Asari Dokubo, òun ló fi ẹ̀sùn kan ẹni tó jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́, fún wípé ó ń gbárùkù ti ìgbèrò àwọn àjọ IPOB. Dokubo náà ló sọ̀rọ̀ ẹ̀sùn yìí lákòókò ètò kan tó ṣe lórí ẹ̀rọ ayélujára ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook ẹ̀ ní ọjọ́ Ọjọ́rú, tó dẹ̀ fi kún wípé àwọn tí wọ́n jẹ́ aṣáájú ilẹ̀ Yorùbá kan ni wọ́n ń pọ̀n sẹ́yìn àwọn ẹni tó jẹ́ aṣáájú àjọ IPOB, ẹ̀yẹ Nnamdi Kanu, tí wọ́n dẹ̀ tún gbárùkù ti bí wọ́n ṣe ń ba ẹkùn gúúsù ìwọ̀ oòrùn jẹ́. Bákan náà ló fi kún wípé nígbà tó di wípé àjọ IPOB yìí ló kún fún jàgídíjàgan tí wọ́n dẹ̀ ń dáná sun àwọn agbègbè kọ̀ọ̀kan lẹ́kùn ọ̀hún náà, ló di wípé gbogbo àwọn tí wọ́n ń gbèrò fún ilẹ̀ ti Yorùbá náà ni ó di wípé Sunday Igboho tó léwájú wọn náà ló wà ní àlàáfíà. Bákan náà ló ní wípé àwọn ọmọ ẹgbẹ́ àjọ IPOB àtàwọn tó ń gbárùkù tì wọ́n ní kí wọ́n lọ gbọ́rọ̀ látẹnu Ìgbòho, lẹ́yìn tí kò tí ì pàṣẹ wípé kí wọ́n ṣekú pa ẹnikẹ́ni rí bíi ti Nnamdi Kanu tó fẹ̀sùn kàn, ìyẹn tó jẹ́ aṣáájú àjọ IPOB. Ìgbòho náà ló wà ní àtìmọ́lé nílùú olómìnira ti Benin lẹ́yìn ìgbà tí wọ́n dènà dé ní pápákọ̀ Kòtónú níbi tó ti ń gbìyànjú láti rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè Germany. Bákan náà ló sọ wípé Sunday Igboho ni ò tí ì pàṣẹ wípé kí wọ́n pa ẹnikẹ́ni rí, àmọ́ ní báyìí ló di wípé àwọn tí wọ́n wà ní àti ẹkùn gúúsù ọ̀hún náà ni wọ́n ti ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Bẹ́ẹ̀ náà ló bu ẹnu àtẹ́ lu Ọbásanjọ́ lórí wípé òun náà ṣe àtìlẹ́yìn fún Sunday Igboho, léyìí tó dẹ̀ ní ó jẹ́ ìwà kò tọ́ tí wọn gbọ́dọ̀ bá lọ́wọ́ àgbàlagbà bíi ti Ọbásanjọ́. Ọ̀gágun Marwa tó pe ìpè ní fáfitì tàbújá nígbà tó ń ṣe ìfilọ́lẹ̀ ètò ìpolongo fáwọn fáfitì nípa yíyọwọ́ nínú àṣìlò oògùn ní ọjọ́ Ọjọ́rú tó jẹ́ ọjọ́ kẹsàn-án oṣù kejì ọdún tá a wà yìí náà ló ti pe ìpè fún ìdòwòpọ̀ láàrin àjọ NDLEA àti ẹ̀ka ti fáfitì ọ̀hún, léyìí tí yóò jẹ́ kí àjọ náà kí wọ́n tún láǹfààní láti ní ìgbésókè láti bẹ̀rẹ̀ sí ní ró àwọn aláṣẹ ọ̀hún lágbára láti mọ̀nà tí wọ́n gbà kí wọ́n lè fi pọ́wọ́ ìtànkálẹ̀ lílo àṣìlò oògùn ọ̀hún.
Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní ó jẹ́ lára àwọn ọ̀nà láti mú àdínkù bá lílo àṣìlò oògùn ní àwọn fáfitì, léyìí tí wọ́n rò pé yóò dẹ̀ tún ran gbogbo àwọn akẹ́kọ̀ọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ló ní ọ̀rọ̀ ọ̀hún náà ni wọ́n lò láti lè tètè mọ bí wọ́n ó ṣe ṣe ètò àyẹ̀wò fún àwọn tó yẹ kí wọ́n ṣe fún, léyìí tí yóò túbọ̀ tún ràn wọ́n lọ́wọ́ láti rí wípé kò ní sí ọ̀nà tàbí kí wọ́n tẹ̀ tún lè pọ́wọ́ lílo àṣìlò oògùn ní àwọn fáfitì tó wà káàkiri. Ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìyẹn Daniel Bwala ló ti sọ̀rọ̀ léyìí tó ní nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá òun lẹ́nu wò lórí ọ̀rọ̀ òṣèlú lórí amóhùnmáwòrán, òun náà ló sọ wípé igbákejì ààrẹ, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ní òní díje dupò ààrẹ lọ́dún 2023, léyìí tó dẹ̀ ti bọ́ sórí ẹ̀rọ ayélujára rẹ̀ báyìí láti fi ẹ̀sùn kàn pé àwọn kan ni wọ́n ti ń dúnkòokò mọ́ òun lórí ìpinnu àti èròǹgbà òun lórí olùdíje dupò ààrẹ òun lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC. Ó ní láàrin wákàtí 24 tóun ti fi èròǹgbà wọn lórí ìbéèrè tí wọ́n bi òun náà lòun ti bẹ̀rẹ̀ sí ní rí ìdàkejì ọ̀rọ̀ òṣèlú. Bákan náà ló ní òun rí ìdúnkòokò ikú léyìí tóun sì gbọ́ irọ́ ńlá kan léyìí tí wọ́n pa mọ́ òun. Ó ní eléyìí náà ni ò dáa tó fún ẹ̀ka òṣèlú lórílẹ̀ Nàìjíríà, nítorí pé ìwé òfin ilẹ̀ wa náà ló fi ààyè gba sísọ ọ̀rọ̀ àti níní àǹfààní sí ẹ̀tọ́ ọ̀rọ̀ sísọ. Bákan náà ló ní ọ̀rọ̀ tóun sọ yìí náà ló jẹ́ wípé Ọ̀ṣínbàjò ní díje dupò láti lè fẹ́ kojú ọ̀gá rẹ̀ lẹ́ka òṣèlú, ìyẹn Tinubu, léyìí tó dẹ̀ ti ní ọ̀pọ̀lọpọ̀ àhesọ ọ̀rọ̀ láti ẹnu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá látọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ pé wọ́n gbárùkù ti dídíje du ipò ààrẹ léyìí tó fẹ́ wáyé látọwọ́ igbákejì ààrẹ wa, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, tó dẹ̀ ní òun ò rò wípé ọ̀rọ̀ òun yóò lè tó dídúnkokò ikú mọ́ra wọn lórí ọ̀rọ̀ àjòyè àjòyè lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC. Ó ló yẹ kí àwọn èèyàn mọ̀ pé ẹgbẹ́ òṣèlú ló jẹ́ ẹgbẹ́ kan tó jẹ́ pé kéèyàn ṣe àbí kéèyàn kò ní, ṣùgbọ́n oníkálukú mọ̀ bí wọ́n ó ti kó ọkàn wọn pọ̀ sọ́nà kan kí wọ́n ó lè lọ ṣètò polongo láti wá ìgbárùkù ti àwọn èèyàn tí wọ́n ò fẹ́ gbárùkù ti ẹni tí ó jẹ́ ọmọ òye léyìí tó wù wọ́n. Ìṣẹ̀lẹ̀ ńlá kan ló ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá léyìí tó dẹ̀ ṣeéṣe kó má ì tí hàn sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nípa bó ti di wípé ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú, òun náà ló ti fakọyọ nípa fọ́nrán kan tó ń lọ káàkiri nípa àwọn ọmọdé méjì kan tó rí wípé ó nílò ìrànwọ́ ní ọ̀sẹ̀ tó kọjá. Sanwó-Olú yìí náà ló wà lójú ọ̀nà láti lọ síbi ètò kan níbi tó ti rí àwọn ọ̀dọ́mọdé méjì yìí, Amarachi Chinedu àti Suweba Toseni, lójú ọ̀nà níbi tí àwọn òbí wọn ti rán wọn níṣẹ́ pé kí wọ́n lọ lọ́ta. Ó ní àjàgbọ̀ òun náà ló jẹ́ bí aago 11 òwúrọ̀ tí gómìnà sì gbìyànjú láti béèrè bóyá wọn lọ sí iléèwé ní ọjọ́ náà, léyìí tó sì fà á kó bọ́lẹ̀ nínú ọkọ̀ láti mọ ìdí tí wọ́n fi lọ sí iléèwé. Amarachi náà ló jẹ́ ọmọ ọdún 9 tí Suweba sì jẹ́ ọmọ ọdún 12. Àwọn ọmọ òun ló ní àwọn ò lọ sí iléèwé nítorí pé kò sí ọ̀nà àti sanwó iléèwé fún àwọn òbí wọn. Suwebat náà ló fi kún wípé òun àti àwọn òbí òun nìkan ni wọ́n ṣẹ̀ dé sí ìlú Èkó láti ìpínlẹ̀ Kánò ní nǹkan bí oṣù kan sẹ́yìn, léyìí tó dẹ̀ tún di wípé kò tíì sí owó púpọ̀ lọ́wọ́ wọn láti lè fi rán ọmọ òun lọ. Àmọ́ ọmọ kejì tó jẹ́ ọmọ ọdún 9, Amarachi náà ló jẹ́ ọmọ ọ̀dọ̀ sí ẹnìkan, ṣùgbọ́n tí kò tíì ní àǹfààní láti lè sọ̀rọ̀ yìí. Àmọ́ nígbà tí wọ́n pàdé gómìnà Sanwó-Olú nípa ọ̀rọ̀ ọ̀hún náà ló ṣe ìlérí láti ran àwọn méjèèjì lọ́wọ́, léyìí tí wọ́n sì mọ̀ wípé wọ́n padà rí ìrànwọ́ gbà kí wọ́n lè lọ sí iléèwé eléyìí tó bá wù wọ́n. Akẹ́kọ̀ọ́ jáde kan tó jẹ́ obìnrin náà ló fakọyọ fún bàbá rẹ̀ lẹ́yìn ìgbà tí ó gbóríyìn fún lórí wípé ó rán òun lọ sí ilé ẹ̀kọ́. Ìdùnnú ọmọdébìnrin ọ̀hún náà ni ò lè pamọ́ lẹ́yìn ìgbà tí ó sáré lọ bá bàbá rẹ̀ ní ẹnu iṣẹ́ rẹ̀ níbi tó ti jẹ́ ọgbà tó kọ̀ṣe, léyìí tó dẹ̀ dìmọ̀ kó tó di wípé ó kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì ó fi dúpẹ́ lọ́wọ́ bàbá rẹ̀. Akẹ́kọ̀ọ́ ọ̀hún náà ló wọ aṣọ ìkẹ́kọ̀ọ́ jáde tá a mọ̀ sí graduation cloth, yẹn gáwọn tó wọ̀ fún bàbá rẹ̀, tó dẹ̀ gba àdúrà lẹ́nu bàbá rẹ̀ yìí. Ọmọdébìnrin ọ̀hún pẹ̀lú bó ti di wípé ó ti jẹ́ akẹ́kọ̀ọ́ jáde tó, àmọ́ síbẹ̀ náà ló tún lọ sábà bàbá rẹ̀ ní ẹnu iṣẹ́ rẹ̀ láti lè fi àmì hàn wípé òun mọ rírì oore ńlá tó ṣe fún un. Ọmọdébìnrin ọ̀hún náà ló porúkọ rẹ̀ ní Lydia Okoje, tó lè lọ bá bàbá rẹ̀ lẹ́yìn ìgbà tí ó kẹ́kọ̀ọ́ jáde tán pẹ̀lú aṣọ eléyìí tó wọ̀. Àjọ tó jẹ́ ti ibùdó ìfọpo orílẹ̀-èdè yìí ní àjọ NNPC náà ni wọ́n ti dúró tí wọ́n sì sọ̀rọ̀ nípa iléeṣẹ́ epo ti MRS Lórí ọ̀rọ̀ eléyìí tó ń lọ káàkiri báyìí pẹ̀lú epo bẹtiró tí ò dáa tó léyìí tí wọ́n kó wọ orílẹ̀-èdè yìí, ẹni tó jẹ́ adarí àgbà àjọ NNPC yẹn, Mele Kyari náà ló sọ wípé òun ló dárúkọ ilé epo MRS àti àwọn míì gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ń gbé epo bẹtiró léyìí tí ò dáa wọ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ tó sọ náà ló di wípé wọ́n ti fi ẹ̀sùn kàn wípé ilé epo MRS yìí náà ló ti gbé àwọn epo eléyìí tó dáa tó, látàrí kó ti di wípé ọ̀wọ́n gógó epo bẹtiró tí wà báyìí tí àwọn èèyàn dẹ̀ ti ń tò kí wọ́n tó lè ra epo. Àmọ́ ní báyìí, látàrí gbogbo ìwádìí tí wọ́n fi ṣe ló fi hàn wípé àwọn ilé epo kọ̀ọ̀kan ni wọ́n ń ta epo bẹtiró tí ò pójú òṣùwọ̀n tó, tí ò dẹ̀ da, pàápàá léyìí tó lè tún ti àbùkù bá ní, tí wọ́n dẹ̀ ti ké sí wọn báyìí dàmọ́. Ní báyìí lọ́n ti ní wípé wọ́n ṣe àwọn àtúnṣe tó yẹ kí wọ́n ṣe, tí wọ́n dẹ̀ rí wípé ìwádìí ló tẹ̀lé ọ̀rọ̀ náà. Arábìnrin kan léyìí tí wọ́n ní ó wà ní ojú ọ̀nà rélùwéè níbi tí ọkọ̀ rélùwéè léyìí tó lọ láti Èkó síbàdàn tó kọlù ní agbègbè Ìtòkì tó wà ní pápákọ̀ rélùwéè ti Àgbàdo. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe sọ náà ni wọ́n ní arábìnrin ọ̀hún náà ni wọ́n rí òkú rẹ̀ níbi tó wà léyìí tó di wípé ọkọ̀ rélùwéè ọ̀hún ti wó wómúwómú. Bákan náà ni wọ́n ní wípé olóògbé yìí ni wọ́n ní ó mú ìwé kékeré dání tó fi hàn wípé kò gbọ́ ọ̀rọ̀, tó dẹ̀ tún nílò owó láti fi tọ́jú ọmọ rẹ̀. Arábìnrin tó jẹ́ odi yìí náà ló di wípé ọkọ̀ rélùwéè tó kọjá ṣekú pa ní ìrọ̀lẹ́ yìí. Àmọ́ ní báyìí náà ló ń wá ẹni tí yóò bọ́ òun tọ́jú ọmọ pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n kọ. Àmọ́ ọ̀rọ̀ tí ó fi kalẹ̀ yìí tó kọ sílẹ̀ yìí, òun náà ló fi hàn wípé òun wá ìrànwọ́ fún ọmọ òun. Nígbà náà ló wá di wípé ó fẹ́ gbìyànjú láti kọjá lójú ọ̀nà reluwé yìí, kó tó wá di wípé ọkọ̀ òun ṣekú pa nígbà tí kò gbọ́ wípé ọkọ̀ òun bọ̀. Bákan náà, ẹni tó jẹ́ adarí àjọ reluwé ti Èkó, èèyàn onímọ̀ ẹ̀rọ Jerry Oche, ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, tó dẹ̀ ní òkú náà ni wọ́n ò gbé kúrò níbi tó wà lénìí, tí wọ́n dẹ̀ gbé lọ sí ilé ìgbókùpamọ́sí. Bákan náà ló kọmi inú lórí ọ̀rọ̀ yìí, tó sì ní kò sí ohun kan tó lè fà á bóyá ọkọ̀ reluwé kọjá àbí kò kọjá débi tí àwọn èèyàn á fi wò ó wípé kí wọ́n máa dúró sí ojú ọ̀nà reluwé, pé eléyìí náà ló fa ikú arábìnrin yìí. Ìyàwó aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà yẹn, Aisha Buhari, ló ti ké sí àwọn aláṣẹ ìpínlẹ̀ Kano láti rí wípé gbogbo àwọn amòòkùnṣìkà tí wọ́n ṣekú pa Hanifa Abubakar náà ni wọ́n fi ìyà jẹ lọ́nà tó tọ́, kó lè jẹ́ ẹ̀kọ́ fún àwọn míì. Ọ̀rọ̀ yìí náà ló sọ nígbà tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìlú Kano ní ọjọ́ Ìṣẹ́gun, níbi tó ti lọ ṣe àbẹ̀wò ẹ̀kọ́ afẹ́rakù sí ìjọba àti àwọn tí wọ́n wà ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹni tó jẹ́ ìyàwó aláṣẹ wa lórílẹ̀‐èdè yìí, òun náà ló fi bẹ̀rẹ̀ bóyá olùkọ́ ọ̀hún bóyá ó ti lè máa wo àwọn ìwà tí ò dáa tó lórílẹ̀‐èdè yìí. Bẹ́ẹ̀ náà ló wá ní òun rí wípé gbogbo ohun tí wọ́n yẹ kí wọ́n ṣe náà ni wọ́n ṣe, látàrí pé òun ti gbọ́ pé gómìnà ti ní gbogbo àwọn ìlànà tó yẹ kí wọ́n tọ̀ láti rí pé gbogbo àwọn tó ń wà láabi yìí náà ni wọ́n fojú kátó òfin náà ni wọ́n ṣe. Bákan náà ni wọ́n ti ní àwọn gbàgbọ́ wípé ìjìyà tó tọ́ náà ni wọ́n fi hàn kó bàa lè jẹ́ ẹ̀kọ́ fún àwọn yòókù. Lábala ìròyìn eré ìdárayá, àjọ ìṣọ̀kan ti ilẹ̀ Amẹ́ríkà náà ló ti ní owó tó tó bílíọ̀nù 1 ó lé ẹ̀sùn owó olùkèrè náà ni wọ́n nílò lọ́dún tá a wà yìí láti lè gbé ìrànwọ́ ọ̀rọ̀ ọmọnìyàn fún àwọn tí wọ́n nílò rẹ̀ ní ẹkùn àríwá ìwọ̀ oòrùn. Àjọ owó náà ló fi hàn wípé àwọn èèyàn tí wọ́n tó mílíọ̀nù 8.4 náà ni wọ́n nílò ètò ìrànwọ́ lẹ́kùn àríwá lọ́dún yìí, lèyí tó dẹ̀ ní púpọ̀ nínú àwọn èèyàn tí wọn ò nílé lórí, tí wọ́n dẹ̀ tí wọn ò síbi tó yẹ kán wà láàrin ọdún 12 náà ló ti di mílíọ̀nù 2.2 báyìí. Nígbà tó sọ̀rọ̀ ní ọjọ́ Ọjọ́rú lákòókò ìfilọ́lẹ̀ ọ̀hún náà ló ní wípé àwọn gbìyànjú láti ṣe àgbéǹde àwọn owó yìí kí wọ́n bá lè ran àwọn èèyàn lọ́wọ́, pàápàá àwọn tí wọ́n nílò ìrànwọ́ ọmọnìyàn àti ti ààbò, léyìí tó dẹ̀ tún di wípé àwọn obìnrin àti àwọn ìyá ló kàn jù. Ó ní àwọn èèyàn tí wọ́n lé ní mílíọ̀nù 2 náà ni wọn ò sí ní ipò tó wà, tó dẹ̀ ti di wípé ìdúnkokò náà ti wà pàápàá lórí ọ̀rọ̀ ètò ìlera wọn, ọ̀rọ̀ oúnjẹ, ọ̀rọ̀ ààbò àti àwọn ibi tó yẹ kí wọ́n gbé. Àmọ́ tó sọ̀dá lójú wípé àwọn ohun tó yẹ kí wọ́n ṣe láti rí wípé ààbò ẹ̀mí wà fáwọn èèyàn àti wípé tí wọ́n tún lè wọ́n mú lọ sẹ́nu náà ni àwọn gbìyànjú láti ṣe kígbà bá lè dẹ àwọn èèyàn lọ́rùn. Lábala ìròyìn eré ìdárayá, Orílẹ̀-èdè Nàìjíríà náà ló tún ti gbẹnu sókè báyìí pẹ̀lú ipò mẹ́rin, tó sì ti wà ní ipò 32 nínú ààtò tí àjọ FIFA léyìí tí wọ́n gbé jáde ní ọjọ́ Ọjọ́bọ̀, pẹ̀lú bó ti di wípé wọ́n tètè kúrò, wọ́n sì tètè já nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tí AFCON yìí. Àmọ́ àwọn ọkọ̀ Super Eagles náà ni wọ́n ti fakọyọ láwọn ìpele lóríṣiríṣi léyìí tó dẹ̀ sì di wípé ó ràn wọ́n lọ́wọ́. Ikọ̀ owó tó di wípé Austin Eguavoen náà léwájú náà ni wọ́n rí pé wọ́n ti gbìyànjú láti kojú orílẹ̀-èdè Ghana lákòókò ìfẹsẹ̀wọnsẹ̀ léyìí tó yẹ kí wọ́n ṣe, ṣùgbọ́n ní báyìí náà ló di wípé àwọn àmì ẹ̀yẹ tí wọ́n ti gbá òun náà ló ràn wọ́n lọ́wọ́. Àwọn tó ń gbogbo rókè nínú ikọ̀ ti AFCON, àwọn náà ló di wípé Senegal náà ló sì jẹ́ ikọ̀ tó ṣe dáadáa jù, nígbà tí Morocco tẹ̀lé, orílẹ̀-èdè Nàìjíríà náà tẹ̀lé wọn. Lẹ́yìn náà ló kan Egypt, Tunisia, Cameroon, Algeria, Mali, Ivory Coast àti àwọn yòókù tó fi jẹ́ àwọn ikọ̀ 10 tí wọ́n fakọyọ jù nínú ìdíje ti AFCON. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àgbáyé fún ti ìrọ̀lẹ́ òní, àmọ́ ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àtẹ̀ká nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé àwọn adigunjalè ni wọ́n ti kọlu ọkọ̀ agbowórin kan tí wọ́n sì ṣekú pa ọlọ́pàá mẹ́ta àti àwọn mẹ́rin míì nílùú Ìbàdàn. Bákan náà làwọn wá tètè gbọ́ pé Asari Dokubo ló ti sọ̀rọ̀ gba Ọbásanjọ́ lórí pé ó ṣàtìlẹ́yìn fún àjọ IPOB, tó dẹ̀ bu ẹnu àtẹ́ lu àwọn aṣáájú ilẹ̀ Yorùbá lórí wípé wọ́n gbárùkù ti Nnamdi Kanu. Marwan ló ti pe ìpè fún àyẹ̀wò òótọ́ fún gbogbo àwọn fáfitì láti lè pọ̀wọ́ ìtànkálẹ̀ àṣìlò oògùn. Bákan náà, Bwala Daniel ló ní òun gba ìdúkokò kú láàrin wákàtí 24 tóun fi èròǹgbò wọn nípa Ọ̀ṣínbàjò àti Tinubu. Nílẹ̀ òkèèrè, àjọ ìṣọ̀kan ilẹ̀ Amẹ́ríkà ló ti ní ẹkùn ìlà oòrùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà ló nílò owó tó tó bílíọ̀nù 1 ó lé ẹ̀sùn kan wò lókèrè gẹ́gẹ́ bí ìrànwọ́ ọ̀rọ̀ ọmọnìyàn lọ́dún 2022. Lábala ìròyìn eré ìdárayá fún ti ààtò ti àjọ FIFA, orílẹ̀ Nàìjíríà náà ló ti bọ́ sí ipò kẹta báyìí ní ilẹ̀ adúláwọ̀, tó dẹ̀ wá ní ipò 32 ní àgbáyé. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsí rẹ̀ ní wa lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe kẹ́ẹ̀dẹ̀ tí aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yìí níkànnì BGI TV nípa pípẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yìí. Títí dìgbà tá ò tún pàdé, èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ẹ kú dédé àsìkò yìí.